Gbàgede onípadà sọ ọ́ dèrò ẹ̀yìn. Dídùn yóò mọ ọdún nínú ayé rẹ. Mo fojú kàn ọjọ́ ti pẹ́ tí mo fẹ́ rọ́mọ ayé lára, ó ti pẹ́. Ó wà kẹ́ni tó mọ̀ ẹgbẹ́ ọ lọ́wọ́ mi. Ògbóni ní ògbóni ó àní fògbó bára wa jà. Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété ajíjẹ káwọn tó mú kan yẹn gan. Ògbólógbé egugu tó yí padà tó di yán. Ògbólógbé àgbàdo tó yí padà tó dògì. Ògbólógbé arúgbó tí mo ní tí fi jojúmọ́ tó fi sọ́nà. Owó Abẹ́òkúta nìyí tán, owó òní tán lọ́wọ́ rẹ̀ ọmọ ayé lára. Onírò gbẹ̀sọ̀nù bí òṣèlú bí ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété o. Jájà ká lọ́yọ̀ jáwọ́ ẹni tó lọ́ba jura wọn lọ. Ò bá wọ ẹni jáwọ́ ẹni tó lè gbadé wálé. Ilé ọmọ Akíntọ́lá bàbá lámilámi akèrègbè bàbá àjò àdó ológun lúbúlúbú tákíntọ́lá bù síbẹ̀ náà fi pè é lóògùn. Òsàpọ́pọ́ ni wọ́n sẹ̀ wọn ò jẹ́ sógun òjàlù. Òsàpọ́pọ́ gbẹran ogun òjàlù tí gbòdìdì orí lọ́wọ́ Fúlàní láyé ọjọ́ sí. Òsà ńlá tí ká Fúlàní láyà. Ògbómọ̀ṣọ́ ní kọ́ ọjà ló lọ́gbọ́nú orí bá máa jagun gbadé bá ọ ṣe nílé bàbá tó bí ọlọ́mọ wọn wá lóòsẹ̀ wọn lọ rèé fọjọ́ rẹ sọba wọn mọ̀ bàbá Ẹ̀sìn tí ó fi ọ́ ṣe wọ́n wá lóòsẹ̀ wọ́n lọ rèé fọjọ́ rẹ bògùn wọn mọ̀ fẹ́ bàbá ńlá yín sọ̀wọ́n ajagungbadé ọjọ́ sí òkú ní kúkú jẹ́ òun lè fẹ̀jẹ̀ rẹ wẹ̀.
Ìyá yẹn ní gáàgì gan ni o.
Ògbómọ̀ṣọ́ o, ìwọ ló ní ká jẹ ká pánú ká ṣe bí ẹni tí o yò. Ìwọ ló ní ká sọ̀rọ̀ ká kọ̀rọ̀ síkù ká ṣe bí ẹni tí o gbọ́ kankan. Ìwọ sí ló kọ̀ àrífín ló ní gbà ìran kò yí bàbá yín. Ogúdù máa pẹ̀pà yẹn bí lójú, ogúdù máa pèké, ogúdù ogun.
Ìbọn múra yín lẹ̀, ìbọn múra yín lẹ̀ gan ni o.
Lójú ogun yẹn bí lójú ọmọ olórí ológun ẹ̀sọ́ làánà máa pẹ̀ tí yarun ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ mo ní mo dẹ́nu ọkọ̀ mo sí mi o, mo dẹ́nu ọkọ̀ mo sí mi. Ogun ọjà jà kókó gbọmọ sọ́rí ọmọ yìí lára. Mo dẹ́nu ọkọ̀ mo sí mi.